Ìròyìn yàjóyàjó lórí àrùn coronavirus eléyìí tí ìnagijẹ rẹ̀ jẹ́ COVID-19 ni a ti rí gbọ́ wípé 10 nínú àwọn aṣòfin àgbà, ìyẹn senators, àti 15 nínú àwọn aṣojú-ṣòfin, reps, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti lùgbàdì àrùn ti coronavirus báyìí.
Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń fọ́ fún wọn.
Naira Marley gba pàṣán ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó fi léde lórí ìkànnì abẹ́yẹfò ti Twitter. Naira Marley, olórin ṣèwọ́ṣèwọ́ tí wọ́n tún máa dàpè ní Marlians, ni ó gba pàṣán ọ̀rọ̀ lórí ìkànnì abẹ́yẹfò ti Twitter lórí ọ̀rọ̀ tó sọ wípé "Retweet if you don't believe in coronavirus." Lédè Yorùbá, tún un sọ tí o kò bá ní ìgbàgbọ́ nínú àrùn coronavirus. Kí ni Naira Marley fi ọ̀rọ̀ yìí léde sí ló bẹ̀rẹ̀ sí ní gba gbàs-gbòs látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wàá ṣe máa fi irú ọ̀rọ̀ báyìí ṣeré, ṣebí a gbọ́ wípé ó tiẹ̀ ní àmì ẹ̀yẹ ti MSc. Jack Ma, ẹni tí ó lówó dáadáa tí ó tún jẹ́ aláṣẹ ti iléeṣẹ́ Alibaba ní orílẹ̀-èdè China, ti fi àwọn ohun èlò láti fi bá àrùn coronavirus jà ṣọwọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹrù eléyìí tí ó dé láti orílẹ̀-èdè China tó balẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bàálù ti Ethiopian Airlines léyìí tó gbé mílíọ̀nù 5 ó lé díẹ̀ ìbomú, ìyẹn face mask, àti mílíọ̀nù 1 lé ohun èlò tí ó ń ṣàwárí àrùn coronavirus àti 40,000 aṣọ ìdáàbòbò àti 60,000 ìdáàbòbòjú, ìyẹn facial protection, ní olówó orílẹ̀-èdè China fi ṣọwọ́ sí ìjọba àti àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé, thank you sir, òun náà ni ìròyìn náà sọ. Ilé ìgbìmọ̀ asòfin àgbà pàdánù ìkan lára wọn. Ẹni tí í ṣe sẹ́nitọ̀ obìnrin tó ń ṣojú fún àríwá Cross River State, Dr. Mrs. Rose Okoji Oko, ti jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè United Kingdom. Sẹ́nitọ́ Oko, lẹ́ni tó jẹ́ wípé ìgbà ìkejì rẹ̀ rèé tí yóò wà nínú ilé ìgbìmọ̀ asòfin àgbà, léyìí tí ó sì jẹ́ alága fún ìgbìmọ̀ lórí okòòwò àti ìdáṣẹ́sílẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin àgbà títí tí ọlọ́jọ́ fi dé. Arábìnrin Sẹ́nitọ́ Oko ní ọjọ́ orí rẹ̀ wà ní ẹni ọdún 63 nígbà tí ó fi jẹ́ Ọlọ́run nípè. Ní ìpínlẹ̀ Ondo, ọmọ ọdún 15 jọba. Ìjọba ìpínlẹ̀ Ondo fi Ọmọọba Olóyèdè Adéyọba, lẹ́ni tí í ṣe ọmọ ọdún 15, jẹ́ ọba Àrùjalẹ̀ ti Òkèlùsé ní ìpínlẹ̀ Ondo. Adéyọba ni ó jẹ́ ọmọkùnrin kan ṣoṣo ọba Àrùjalẹ̀ tó wájà nípínlẹ̀ Ondo. Ìyànsípò ọmọọba yìí kò ṣẹ̀yìn àwọn olórí lẹ́ka ìṣèjọba ti ìpínlẹ̀ Ondo léyìí tí gómìnà Akérédolú léwájú ẹ̀. Kábíyèsí o, òun náà ni ìròyìn náà ń wí láti ìpínlẹ̀ Ondo.
Bí mo ṣe ń wo expression àwọn méjèèjì yẹn, ó kọjá mímọ́ra ẹni lásán.
Jọkẹ́ Múyìwá dunnú lórí ayọ̀ ọmọ tuntun. Àgbà òṣèré tó tún rẹwà, Màmá Jọkẹ́ Múyìwá, fi ìdùnnú rẹ̀ hàn lórí ọmọ tuntun léyìí tí ọmọ wọn ọkùnrin ṣẹ̀ṣẹ̀ bí. Lórí ẹ̀rọ ayélujára ti Instagram ni Màmá Jọkẹ́ Múyìwá ti fi àwòrán ọmọ tuntun náà léde, léyìí tí wọ́n sì kọ wípé àwọn ti gba ìbùkún tó dára jùlọ àti wípé àwọn ní ìyá ìyá tuntun ní ìgboro ayé. Ẹ kú oríire, Màmá Jọkẹ́ Múyìwá, ayọ̀ abara tíntín náà á bá yín kalẹ̀.
Kí tiẹ̀ ló fa gbogbo eléyìí pàápàá?
Abọ́ta nítorí àìsàn apanirun kòrónà tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ COVID-19. Àìsàn yìí ti bẹ́ sílẹ̀ láti ọdún 2019 ní ìlú Wuhan ní China. Ó sì ti pa ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀ ọmọdé, ó pa àgbàlagbà, nítorí pé àìsàn yìí kò mọ ọmọdé, kò mọ àgbàlagbà bákan náà. Ó ti wá bẹ́ káàkiri o, nítorí pé ó ti wọ ìlú Italy náà. Ó sì ti di nǹkan tó jẹ́ wípé àìsàn yìí ó ti wọ India, a tún gbọ́ wípé ó ti wọ ìlú Nàìjíríà. Látàrí arákùnrin kan ọmọ Italy tó ń gbé orílẹ̀-èdè yìí tí ó lọ fún ìsinmi ráńpẹ́ tó padà wá sórílẹ̀-èdè yìí náà ni a gbọ́ wípé ó ti ní Àìsàn COVID-19 tá a mọ̀ sí coronavirus. Àmọ́ ṣá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n rí ibi kojú àìsàn yìí. A sì gbọ́ ìkéde lórí ẹ̀rọ ayélujára wípé arákùnrin kò ní àìsàn yìí mọ́. Àmọ́ ṣá, má jẹ́ ká wá sinmi ká sọ pé kò sí àìsàn yìí mọ́ lórílẹ̀‐èdè, nítorí pé ó ń jà ìrànyìnrìn káàkiri ni. Nítorí náà, gbogbo arìnrìnàjò tí wọ́n ti lọ sí àwọn ìlú tó jẹ́ wípé wọ́n ti ní àìsàn yìí, nígbà tí bá ti padà dé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká rí dájú wípé kó tó di pé a lọ sí ilé ìwòsàn, ẹ jẹ́ kí a lọ sí ẹ̀ka NCDC, ẹ̀ka tó mójútó ètò ìdáàbòbò fún àjàkálẹ̀ àrùn lórílẹ̀-èdè Nàìjíríà níbí báyìí, láti rí i pé wọ́n ṣe ìdáàbòbò àti àyẹ̀wò tó péye lórí wa fún dídí ọ̀sẹ̀ 2 tí a mọ̀ sí 14 days gbáko. Bákan náà, ẹnikẹ́ni tó bá ní àìsàn yìí náà, kó rí i pé òun ò bọ́ síta gbangba, kó má bàa ṣe àkóbá fún àwọn ẹlòmíràn tí wọn kò ní àìsàn yìí, kí ó wà ní inú ilé. Àbí tí a bá rẹ́nikẹ́ni tí ẹ rí tí ó ń sín ni, àbí ó ní orí fífọ́, àbí ó ń wúkọ́ ni, ẹ jẹ́ kí a ṣọ́ra. Ẹ jẹ́ ká ní ìwọ̀n ẹsẹ̀ bíi 3 sí 4 fún ẹnì yìí ká má bàa kó, nítorí pé àìsàn yìí ó lè jáde láti ibi ìtọ́ ẹnu, bí ó jábọ́ sílẹ̀ lẹ́ni a lè kó. Nítorí náà, èyí tí ẹ̀ ń jáde, ẹ jẹ́ ká rí dájú wípé àwa tí àpapọ̀ jùlọ àwa tí a máa wọ mọ́tò elérò tí a mọ̀ sí BRT, àbí àwa tí pé a máa wọ mọ́tò elérò mìíràn tí a mọ̀ sí àwọn kabúkabú ni, ẹ jẹ́ kí a ṣọ́ra ṣe. Nítorí pé ẹ jẹ́ ká ṣọ́ra ṣe láti máa fi ọwọ́ wa sí ara àga ìjókòó tí a mọ̀ sí chair, nítorí àìsàn yìí, ẹnikẹ́ni tó bá ti wúkọ́ sí ara àga ìjókòó yìí tí a mọ̀ sí chair yìí, a lè gbọ́wọ́ síbẹ̀ láì mọ̀, kí a mọ́wọ́ sí ojú, bí ojú yún wa ni, àbí ká mọ́wọ́ sí imú, àbí tí imú yún wa. Tá a bá wá mọ́wọ́ sí imú àbí tá a mọ́wọ́ sí ojú tí a kò sì mọ̀ pé a ti ní àìsàn kan àbí a ti fọwọ́ wa kó àìsàn burúkú, yàtọ̀ sí coronavirus, a lè kó àìsàn mìíràn láti àrí pé à ń gbọ́wọ́ síbi tí ó dọ̀tí, kó wá di pé àwa ní àìsàn yìí lára. Nítorí náà, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ọ̀nà wo gan la wá lè gbà láti rí pé a ní àìsàn coronavirus? Ọ̀nà kìíní ni pé ká rí dájú wípé à ń fọwọ́ wa dáadáa lóòrèkóòrè lábẹ́ omi tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ tá a mọ̀ sí running water. Ohun ẹlẹ́ẹ̀kejì tí a gbọ́dọ̀ máa ṣe ni wípé ká máa lo hand sanitizer láti máa fi dáàbò bo ọwọ́ wa ní òrèkóòrè. Ká sì rí pé ilé ìwé ni, ilé ìjọsìn ni, ibi gbogbo tí àwọn ènìyàn máa ń pọ̀ sí dáadáa, ká máa ní hand sanitizer níbẹ̀, yálà ibi iṣẹ́ ni, ibikíbi, lóòrèkóòrè tẹ́ bá ti rí pé èrò pọ̀ sí, ẹ jẹ́ ká máa lo hand sanitizer níbẹ̀, nítorí fún ìdáàbòbò ara wa náà ni. Bákan náà, tí a bá fẹ́ sín tàbí a fẹ́ wúkọ́, ẹ jẹ́ ká wá ohun tí a mọ̀ sí tissue kí a fi bo imú wa. Tá a bá sì ti sín sínú ẹ̀ tán, ẹ má jẹ́ ká jù sílẹ̀ ńlẹ̀ o, nítorí ẹlòmíràn kó má bàa kó àìsàn burúkú láti ara wa. Ẹ jẹ́ ká jù sí ilé ilẹ̀ tí a mọ̀ sí dustbin, àbí ká wá ohun tí a mọ̀ sí face mask kí a fi bo imú àti ojú wa ká má bàa kó àìsàn coronavirus. Tá a bá fẹ́ yọ face mask wa, báwo la ṣe lè ṣe? Ẹ má jẹ́ ká yọ báyìí, ẹ jẹ́ ká ra yọ láti ibi etí wa báyìí, ká má sì jù sílẹ̀ lẹ̀, ká jẹ́ ká jù sínú ilẹ̀ tí a mọ̀ sí dustbin. Bákan náà, ohun mìíràn tá a tún lè ṣe ni pé tí a bá ní tissue lọ́wọ́, a tún lè lo ohun tí a mọ̀ sí hanky. Àmọ́ ṣá, hanky yìí a lò lẹ́ẹ̀mejì, tá a bá ti lò lẹ́ẹ̀kan ṣo péré ni ká mú kí a tètè jù nù ní ẹsẹ̀kẹsẹ̀. Ká sì rí pé hand sanitizer wa ó wà lọ́wọ́ wa nígbà tí a bá ti ṣe ohun tí a ṣe yìí tán, láti lè fi máa pa ọwọ́ wa lóòrèkóòrè, nítorí gbogbo àná kan ní a máa ní àǹfààní láti rí ohun tí a mọ̀ sí ọṣẹ àti omi, nítorí ẹlòmíràn máa ti jáde láti àárọ̀ di alẹ́ kó ti wọnú ilé. Nítorí náà, jẹ́ ká dáàbò bo ara wa. Bákan náà, tá a bá fẹ́ sín, ẹ jẹ́ ká rí dájú wípé a ò sín sí àtẹ́lẹwọ́ wa báyìí. Ẹ jẹ́ ká rọra dábàá kí a sín sínú ọwọ́ wa tí a bá ní àǹfààní sí tissue tàbí sí ohun tí a mọ̀ sí hanky. Ẹ má gbàgbé wípé tá a bá ti lò tán, a ò lè jù sílẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ ká wá ilé ìdọ̀tí tí a lè jù sí tí a mọ̀ sí dustbin. Ẹ má jà jù sílẹ̀ lẹ̀ kẹ́nikẹ́ni àbí ẹlòmíràn tó yẹ pé kò mọ̀ wípé àìsàn yìí òun lè kó ní ìgboro kó má bàa kó àìsàn coronavirus. COVID-19 kò ń ṣe irọ́, òótọ́ paraku ní àìsàn yìí, ó sì ń jà káàkiri àgbáláyé báyìí lọ́wọ́lọ́wọ́ ni. Kọ́lọ́run ọlọ́jọ́ ìní kó má jẹ́ kí àìsàn COVID-19 tá a mọ̀ sí coronavirus kó má wọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Bákan náà, ẹ sì jẹ́ kí a rí dájú wípé a gbé àwọn ayédèrú ìròyìn káàkiri lórí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí WhatsApp ní, Twitter ní, Facebook ní. Ẹ jẹ́ kí a wo ìròyìn tí à ń gbé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mìíràn, ìròyìn burúkú tó bá gbé fún wọn lè ti mú kí ó ti kú sára láì tí rí wípé ó tiẹ̀ ti rí àìsàn yìí tán, ó ti lè kú sára pátápátá. Tá bá gbọ́ wípé nǹkan ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀, ká tó rí ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gan, èèyàn bíi 10 gbáko tí ò tiẹ̀ mọ̀ pa àìsàn yìí rárá àbí ìṣẹ̀lẹ̀ burúkú rárá gan, ó ti lè kú sára pátápátá kó sì la ẹ̀mí lọ. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe fún àwọn ayédèrú ìròyìn tí a bá ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára ni, àbí ọ̀nà mìíràn tí à ń gbà láti máa gbé ìròyìn káàkiri, àbí bí a bá ti ń sọ fúnra wa ní. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Nítorí náà, ẹ̀ka NCDC wà ní ìgboro láti rí i pé àìsàn coronavirus kò bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nítorí náà, iléeṣẹ́ tẹlifíṣàn Kílárígbọ́ náà ló mọ́lẹ̀ wá fún yín lédè Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìkànnì Kílárígbọ́ TV. Tèmítáyọ̀ Abọ́ládé lèmi jẹ́, ó dàbọ̀.
The new dawn, I woke up just by His grace, full of blessings. Olúwa mi ẹ máa ṣe o, tẹ́jí mi lónìí o, òṣùbà rẹ̀ rèé o. Ó ṣé bàbá, I'll give you all of my praise for bringing me back to life. Òṣùbà rẹ̀ rèé o, ó ṣé bàbá, jíjí mo jí mo jí sí rẹ̀ fìtílà.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
Jíjí mo jí mo jí sí ire lónìí kẹ́.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
Àwọn kan dẹ̀sùn o, wọ́n ò máa jí mọ́. Àwọn kan dẹ̀ jí o, inú ẹbí máa ná jí sí o.
Ó mà ṣe o.
Àwọn kan dẹ̀ sùn o, a ò rí wọn jí mọ́. Àwọn kan dẹ̀ jí o, ó ta mí ó ro mi ò náà ń pariwo. A ò fi hàn wọ́n, àfi ń yẹn Elédùmarè ní. A ò fi hàn wọ́n, àfi ń gbé Elédùmarè ga ni. Jíjí tí mo jí o, ire ló bá mi jí o. Jíjí tí mo jí o, ayọ̀ ló bá mi jí. Jíjí mo jí, mo jí sí ire lónìí kẹ́.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
Jíjí mo jí, mo jí sí ire fìtílà o.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
Kí n rìnà kí n kórè kí n kó blessing lọ́nà mi.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
Níwájú mi lẹ́yìn mi ò kí n ríre o.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
I'll give you all of my praise
Ó ṣé bàbá.
for bringing me back to life.
Ó ṣé bàbá.
I'll praise you forever, Lord.
Ó ṣé bàbá.
I say thank you, thank you, my King.
Ó ṣé bàbá.
Fún dídá sí tó dá mi sí lónìí o.
Ó ṣé bàbá.
Bí mo ṣe lọ, bí mo ṣe ń bọ̀.
Ó ṣé bàbá.
Lórí ẹbí mi, lórí iṣẹ́ mi o.
Ó ṣé bàbá.
Ó ṣé, ó ṣé, Ọlọ́run mi.
Ó ṣé bàbá.
Ojúmọ́ rẹ ojúmọ́ ayọ̀ rò mọ́ wa lónìí o. A ò ní ṣìṣe o. Ojú kò ní kúṣù wa o. Bá a ṣe ń jáde lónìí, a máa kó blessing, a máa kó favour, a máa kó success. Gbọ́ promotion kan kò ní rí wá sá. Dédé wúrà yẹn abádáwọ́ lólè ní pátá pòrògodò ló máa ṣiṣẹ́ lórúkọ Jésù.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé bàbá.
Jíjí mo jí mo jí sí ire lónìí o.
Bàbá ó ṣé.
Òní tí mo jí ire bá mi jí.
Ó ṣé